Yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjíire bí a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Àná ní ọ̀sẹ̀ tuntun bẹ̀rẹ̀, èní ní ṣe ọjọ́ keje nínú ọ̀sẹ̀ tuntun. Láṣẹ ọba mi aláwùrábí, èní tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé. Èní àní fi ọjọ́ eléyìí àní fi ṣe àṣemọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ láàárọ̀ yìí. Ní orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí la ó ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ojú ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó ṣe bẹ́ẹ̀ ká tó lọ sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ mi láàárọ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gúnlẹ̀ o sí orílẹ̀‐èdè Brazil fún ìpàdé kan tó ṣe bẹ́ẹ̀ tó máa ṣe àǹfààní fún orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ni wọ́n jọ kọ́ wọ́rìn lọ síbi ìpàdé náà, àti pé kí ni ìpàdé náà dá lé lórí, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, jẹ́jẹ́ mọ̀ wípé wọ́n ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi àmì ẹ̀yẹ tó ga jù ẹlẹ́ẹ̀kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe fi dá ẹni tí ń ṣe alákòóso àgbà láti orílẹ̀‐èdè Brazil, láti orílẹ̀‐èdè India, bó ṣe fi dá lọ́lá lásìkò tí wọ́n wá ṣe àbẹ̀wò sí àwọn orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn wo gangan ni wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ tí wọ́n wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ kan wọ́n máa ti sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wò ó, dá ìgbésẹ̀ tó kọ́kọ́ gbé nípa ti owó náírà tó kọ́kọ́ gbé, dá ìgbésẹ̀ náà padà, kó sì rí pé ayé ó dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, kò ṣeé fi ara dà mọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ìròyìn láàárọ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ó wáyé o, ó sì ti lọ. Ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo ó ti wáyé ní ọjọ́ Àbámẹ́ta, wọ́n sì ti kéde rẹ̀ lánàá wípé Lucky Ayédàtiwà ló jáwé olúborí. Kí ni ọ̀rọ̀ tí Lucky Ayédàtiwà kọ́kọ́ sọ lẹ́yìn tí ó gbọ́ wípé èmi ni mo jáwé olúborí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari òun náà ṣe bẹ́ẹ̀ ó dá sí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Kí ni ó kan Buhari lọ́rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ètò ìdìbò yẹn náà ni àwọn ẹgbẹ́ òṣèlú kan ti sọ pé ah, tàbá ń wá ètò ìdìbò tó burú jù tó fìdí rẹmi tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ mú ti ìpínlẹ̀ Ondo. Kí lọ́rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí, kò ní dọ̀la. Wọ́n ti fún wa ní ìkìlọ̀ ńlá o, wọ́n ti sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ bí àwọn ènìyàn ṣe ń fi ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà tí kò bá òfin mu fi rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún àjọ aṣọ́bodè ẹ̀ka ìpínlẹ̀ kan ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣọ́ra o, àwọn èèyàn tó ń wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́ wọ́n ti ń pọ̀ jù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ̀ tún wá gbọ́ o, látàrí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ta lò tán yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún àti Adébútú wọ́n máa tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gbiná wojú ara wọn. Kí ló fàjà gangan? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀ tún wá gbọ́ o, ẹ jẹ́ ká gbóríyìn fún àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n máa tún ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ni wípé gbogbo àwọn tí wọ́n jí epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà wà, wọ́n ti gbá wọn mú lọ́rùn ọwọ́. Àwọn mélòó gangan ni? Àwọn wo ló ṣe agbátẹrù fún wọn? Ẹ wò, ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ yìí. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà àtijọ́ Àgùdà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, nǹkan kan wà tá a gbọ́dọ̀ gbógun tì lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò jẹ́ nǹkan míì, kì í ṣe nǹkan méjì rárá, nǹkan ẹyọ kan ṣoṣo ní. Kí ni nǹkan ẹyọ kan ṣoṣo yìí? Ìwà àjẹbánu ni àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí ni wọ́n mẹ́nubà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ohun tí wọ́n sọ débẹ̀ tó fi di wípé ìwà àjẹbánu ni wọ́n rí ọwọ́ tó. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú wípé ìjọba ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má fi nù wá, àmọ́ jẹ́ àwọ̀ ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí ó ń wa èkùsà ohun àlùmọ́nì wa lọ́nà àìtọ́ o. Àwa kì í ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ má fi ọ̀rọ̀ tí ń ṣe tiwa, ẹ má fi kọ́ wa lọ́rùn. Ta ló sọ eléyìí lórúkọ ìjọba ìpínlẹ̀ náà? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ òní. Olúbàdàn ti ìlú Ìbàdàn ó mà ti sọ̀rọ̀ kan, ó ti sọ sí ẹni tí ń ṣe olórí ìlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀kan gbòógì. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí a máa fi ààyè gba ẹ̀sìn, ìdàgbàsókè ẹ̀sìn láàárín ara wa. Ẹ má sọ wípé torí ẹ̀yin jẹ́ ti bí kan, ẹ̀yin jẹ́ tapá bì kan, ìyẹn ò ní ṣeé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Olúbàdàn, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí kàn yín gangan, ẹ gbọ́dọ̀ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Torí àwọn ọmọ Yorùbá, torí àwọn ọmọ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n dẹ̀ ti fi òkú ọ̀rọ̀ ńlá wọ́n fi ránṣẹ́ sí Ọbásanjọ́. Èyí má pọ̀ ju. Ta ni ọmọ Yorùbá tí wọ́n ti torí tiẹ̀ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àrà mẹ́rìírí mo rí orí ológbò lórí àtẹ òru kí leléyìí báyìí. Wọ́n ní dókítà kan àti àwọn nọ́ọ̀sì olùtọ́jú aláìsàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú ilé ìwòsàn kan ṣoṣo. Kí ló ṣekú pa wọ́n gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn. Ẹ mọ̀ wípé a gbọ́dọ̀ fún yín nínú eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Tí ń bá wá dé, màá wá yànnàná ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sí abala láti orí pápá BGI TV. Níbí náà ti máa ṣe bẹ́ẹ̀ láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ahmed Musa, ẹsẹ̀ kòkó láti fẹ́ gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni mo ṣe láǹfààní láti sọ bẹ́ẹ̀ fún yín ní àárọ̀ òní. Ahmed Musa ló ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars láti rí i pé wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọn kò jẹ ìyà púpọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná ní pápá ìṣeré Sani Abacha, gẹ́gẹ́ bí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Heartland níbi tí wọ́n ti gbá àmì ayò ẹyọ 2-2 ló padà yọrí sí. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti ṣe wáyé ló jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Heartland ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n léwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ Ahmed Musa tó dá góòlù kan padà fún wọn láti rí pé ó yọrí sí àmì ayò 2-2. Bákan náà lópin ọ̀sẹ̀ yìí ni a rí Remo Stars àti Rivers United, wọ́n wọ̀ yájà o, wọ́n gbiná wojú ara wọn, àmì ayò mélòó lọ́gbà, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá ní ìlú Ìkẹ́nẹ́. Ìkòròdú City àwọn náà fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars pẹ̀lú àmì ayò 2-1 níbi derby tí wọ́n, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ń pè ní derby, South West derby, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá jẹ́ pé àárín gúúsù ìwọ̀ oòrùn ni ó ti wáyé ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Ẹ bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, jẹ́ kí n fún yín bá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ. Kwara United wọ́n gbá àmì ayò 2-0 ni wọ́n fi ṣèyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United. Rangers wọ́n ran ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance pẹ̀lú àmì ayò 3-2. Sunshine Stars, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Lobi Stars pẹ̀lú àmì ayò 1-0. Abia Warriors, àwọn àti Enyimba, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Remo Stars, wọ́n gbá àmì ayò 0-0 pẹ̀lú Rivers United. Bayelsa United, àwọn náà gbá àmì ayò 1-1 pẹ̀lú Katsina United. Ikorodu City, wọ́n jáwé olúborí, wọ́n na 3SC tí wọ́n wá láti ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti ṣe wáyé. El Kanemi Warrior, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí, wọ́n na Niger Tornadoes pẹ̀lú àmì ayò 1-0. Kano Pillars, mo sọ di mọ̀ fún yín pé lọ́pẹ́lọpẹ́ Ahmed Musa, òun ló ní kò jẹ́ kí wọ́n gbèrú wọn láti ẹ̀yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti ìròyìn ẹsẹ̀ kúkú nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan yóò ti máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe yọrí sí ní èní? Ṣùgbọ́n jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda lẹ́nìí ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo. Ẹ má gbàgbé ní pé ọ̀sẹ̀ tó kọjá la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic tí a sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-1 la gbá, ṣùgbọ́n a jáwé olúborí wípé a ti yanyan síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ mímọ̀ pé ìfarapa díẹ̀ tí Adémọ́lá Lookman ní òun ni kò ní jẹ́ kí ó láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bákan náà, Ọláìná àti Stanley Nwabili, má gbàgbé pé ti Stanley Nwabili yẹn wípé bàbá rẹ̀ ló jáde kúrò láyé lọ́jọ́ Ẹtì Friday. Eléyìí ni wọ́n fi fún ní ìsinmi láti lọ ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ti òkú bàbá rẹ̀. Ọláìná, wọn ní akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló sọ fún wọn wípé ẹ tètè bá mi fi agbábọ́ọ̀lù mi ránṣẹ́ torí ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tí mo fẹ́ gbá níbi ìdíje EPL ó ṣe pàtàkì gidigidi. Nítorí ẹ̀ ni wọ́n ṣe yọ̀ǹda Ọlá Àìná. Gbogbo ẹ̀ pátápátá òun ni mo ní kí n fi tó yín létí nípa ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Neymar Junior. Neymar Junior ni ó mà ti ń wòye wípé ẹ wò ó, bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣàṣe padà sí, bí n bá mọ ibi tí mò ń lọ, mo mọ ibi tí mo ti ń bọ̀. Agbábọ́ọ̀lù wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, Neymar Junior, òun ló ti ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí òun ti bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun, ìyẹn Santos lórílẹ̀‐èdè Brazil. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé oníròyìn kan láti orílẹ̀‐èdè Brazil, òun ló sọ di mímọ̀ pé Neymar Junior ló ti ń gbáradì láti padà wá sílé o lẹ́yìn tí ìfarapa lọ́lọ́kọ̀ òjọ̀kan kò jẹ́ kó gbádùn ara rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ yìí, nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan ní Saudi Arabia. Gẹ́gẹ́ bí Neymar ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò lè gbàgbé ikọ̀ agbábọ́ọ̀lù Santos nípa ti ipa ribiribi tí wọ́n kó nínú ayé mi bẹ̀rẹ̀ láti ọdún 2009 tí mo bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé fún wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Neymar Junior rèé, òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní ọdún 2023 lẹ́yìn tó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ níbi tọ́rọ̀ wá dídùn yìí látàrí ìfarapa tó sì ń sọ lẹ́nu wípé ṣeéṣe o kíkọ̀ agbábọ́ọ̀lù Al Hilal kí wọ́n fi igi gún àdéhùn Neymar Junior. Òun náà fi ń gbèrò wípé ẹ wò ó, kẹ́ tó bá jù mí jẹ́, ẹ jẹ́ kí n tètè máa lọ síbi tí mo ti wá àti mọ̀ bó ṣe máa rí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù kan tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Norway, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Erling Haaland. Òun ni wọ́n ti sọ di mọ̀ pé ó ti súnmọ́ ìpele àti tọwọ́ bọ ìwé àdéhùn mìíràn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ṣùgbọ́n ó ti fún wọn ní àwọn ọ̀rọ̀ kan pé ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n ṣe kí ni kí n tọwọ́ bọ ìwé àdéhùn tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó ní àwọn nǹkan kan tí ẹ gbọ́dọ̀ bá mi ṣe tí ó máa fi dà wípé ọ̀rọ̀ á fi wọ̀ láàrin àwa méjèèjì. Erling Haaland òun ló sọ eléyìí di mímọ̀ látàrí bó ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, tó bá ti lè ti ọwọ́ bọ ìwé àdéhùn tuntun yìí, yóò máa jẹ́ agbábọ́ọ̀lù tí ó tún máa gba owó jù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Kevin De Bruyne la mọ̀ pé òun gba owó jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ṣùgbọ́n lọ́wọ́ yìí, tó bá lè tọwọ́ bọ ìwé àdéhùn náà, Jẹ́ pé òun ni yóò máa gba owó jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wo, Erling Haaland sọ di mímọ̀ pé ẹ wo, tẹ́ bá ti lè ṣàfikún owó tẹ́ ẹ ó máa fún mi, a lè tọwọ́ bọ ìwé àdéhùn tuntun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ láti ọ̀dọ̀ Erling Haaland. Ẹ jẹ́ kí n lọ síbi tí orílẹ̀-èdè England, àwọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà lópin ọ̀sẹ̀ yìí láti rí pé àwọn náà yanyan sí ibi ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Orílẹ̀-èdè England ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Republic of Ireland pẹ̀lú àmì ayò 5-0 láti fi gbogbo ohun tó yẹ kí wọ́n fi sí orí àṣekágbá wọn láti lọ pèrègèdè síbi ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé, ìyẹn Nations League, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní apá àgbẹ̀yẹn. Bákan náà, Erling Haaland tá a sọ̀rọ̀ rẹ̀ tán yìí, òun náà tún gbá góòlù ní bẹ̀tà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Norway. Eléyìí ni wọ́n jẹ́ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Ká tó wá padà sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè England, àwọn agbábọ́ọ̀lù tó gbá góòlù yìí wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan ni ó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n yóò máa gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Ronaldo sí ròròrò, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, àsìkò àti fẹ̀yìntì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó ṣeé ṣe kó ti súnmọ́lé o. Bẹ́ẹ̀ bá rò bẹ́ẹ̀, ò dà bẹ́ẹ̀ sì rò bẹ́ẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ṣùgbọ́n Cristiano Ronaldo, lẹ́yìn tó jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Portugal, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-1 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Poland, lẹ́yìn náà ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé ẹ wò ó, ẹ mo mọ̀ wípé ẹ ti ń retí ẹ̀ kí n sọ láti ìgbà yìí wá, ṣùgbọ́n àsìkò tí ì tó. Mo kàn lè yan fún yín wípé ọdún 2 sí ọdún 1 tí a wà yìí, ó ṣeéṣe kí n fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ọmọdé kò ní ṣe pé mò ń di ọmọdé mọ́, mo ti ń dàgbà, màá tó pé ẹni 40 ọdún lókè erùpẹ̀. Òun ni Cristiano Ronaldo fi sọ ọ́ di mímọ̀ fún àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ń pé ṣùgbọ́n ohun tí ó wà lórí ẹ̀mí òun ni pé òun fẹ́ máa gbádùn ara òun lọ bí èèrà inú ṣúgà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ọ̀rọ̀ fífẹ̀yìntì mi ò tí lè sọ lásìkò yìí. Kódà ó tún tẹnumọ́ wípé mi ò lè ríra mi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá lọ́jọ́ iwájú tí bá fi àdàgbà ètò ọ̀rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tó wáyé látọ̀dọ̀ Cristiano Ronaldo. Níbẹ̀ náà la fi gígùn fún ti abala láti orí pápá BGI TV láàárọ̀ yìí ká tó máa tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ sí ibi tí mo ti fẹ́ túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tí mo mú wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn yẹn ìròyìn tá a kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Mo lérò wípé ẹ ti ń jẹ̀gbádùn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ibi tá a dé dúró yìí gangan láti ṣe bẹ́ẹ̀ láti máa túṣu dé ìsàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ni wípé adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà sí orílẹ̀-èdè Brazil fún ìpàdé àwọn olórí orílẹ̀-èdè àti àwọn alẹ́nulọ́rọ̀ níbi ìṣèjọba káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n pè ní G20 Summit. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gúnlẹ̀ sí orílẹ̀-èdè Brazil ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 3 alẹ́ àná lẹ́yìn tí wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ní ọjọ́ tí à ń wí yìí.
Bákan náà, wọ́n ní nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé, àwọn ènìyàn tó dàbí alákòóso lórílẹ̀‐èdè Brazil ni wọ́n kí wọn káàbọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Níbi ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tó fi mọ́ àwọn ààrẹ olórí orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé yìí pọ̀, wọ́n ní ohun tí wọ́n yóò máa ṣe ìpàdé lé lórí ni wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ọrọ̀ ajé oníkálukú tí wọ́n ń ṣe ojú fún orílẹ̀-èdè wọn níbi ìpàdé náà, báwo ni ó ṣe máa ní ìdàgbàsókè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbẹ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé kódà ààrẹ orílẹ̀-èdè Brazil, ọ̀gbẹ́ni Lula da Silva, òun ni yóò máa gba àlejò àwọn ènìyàn jàǹkànjàǹkàn yìí. Gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe kángun sí apá tirẹ̀, wọ́n ní tí wọ́n bá parí ìpàdé náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wọ́n á tún ṣe kíni, wọ́n á tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Brazil lórí ọ̀rọ̀ ogun tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Israel àti àwọn Hamas. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n yóò jọ jíròrò sọ̀rọ̀ lé lórí pé ẹ wo ọ̀rọ̀ ogun yìí, ẹ jẹ́ ká wá nǹkan ṣe kó tó di wípé ó fẹ̀jú kẹ̀kẹ́ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Punch. Inú ìwé ìròyìn Punch ló wá di wípé ẹgbẹ́ òṣèlú kan tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, PDP, ni wọ́n ti fi ọjọ́ Àìkú Sunday àná bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi àmì ẹ̀yẹ èyí tó ga jù ẹlẹ́ẹ̀kejì lórílẹ̀‐èdè Nàìjíríà dá alákòóso àgbà tó wá láti orílẹ̀‐èdè India, bó ṣe fi dá lọ́lá, ìyẹn Grand Commander of Order of Niger ló fi dá ẹni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Narendra Modi nígbà tó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti rí níbi tí àwọn méjèèjì tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti jọ dúró, òun gangan òun níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò yẹ kó máa fi àmì ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà, kò yẹ kó máa fi tàfàlà, kò gbọ́dọ̀ máa fi àmì ẹ̀yẹ yìí kó máa fi tọrọ lórí wípé ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi ni ẹni tí ó wá yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àṣìlò ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní irúfẹ́ nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń dáwọ́lé. Nígbà tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, yóò fi dá àwọn ará bíi lóhùn, ó ní ẹ wò ó, ẹ lọ panumọ́, ṣe mọ ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè India àti orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ rí i pé ohun tó mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe léyìí, ó fi mọ iyì, ipa àti ìbáṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi sọ eléyìí di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lù ú pé kí ló dé tó ṣe fi àmì ẹ̀yẹ yìí ṣe give away fún ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè India. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yẹn ti jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi tí ìròyìn ti ṣe bẹ́ẹ̀ tó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ kọjá agbára wa. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn lè fi ara dà á mọ́ o nípa ti ìṣòro àti àwọn ohun tí wọ́n là kọjá bí nǹkan ṣe wọ́n gbogbo lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ kan tí wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpín àwọn òṣìṣẹ́ àti ṣọ́ọ̀bù àwọn ni wọ́n náà wọ́n ti fi ọ̀rọ̀ léde o fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa tá jẹ́ olókoòwò, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n la ewu púpọ̀ kọjá, wọ́n la ohun tó le pàápàá tó le ju òkúta lọ, wọ́n ń là á kọjá lásìkò yìí. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dábọ̀, ìgbésẹ̀ tẹ́ ẹ kọ́kọ́ gbé nípa tí owó náírà àti dọ́là lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ dá ìgbésẹ̀ yẹn padà tó bá jẹ́ ohun tó máa mú ìtura bá wa nìyẹn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ Olórí ẹgbẹ́ yìí, ìyẹn Aminu, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn àlejò rẹ̀ sọ̀rọ̀ níbi ìpàdé wọn èyí tó wáyé ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwa oníṣòwò, àwa olókòwò, àsìkò tó lé là ń ṣe bẹ́ẹ̀ là ń là kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé gbogbo nǹkan tí a fẹ́ rà níṣe ni wọ́n ti ń gbé owó lérí. Táwa náà bá sì gbé owó lérí fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeéṣe kó ṣẹ́ wọn léegun ẹ̀yìn. Ni àwọn fi rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ gbìyànjú, ẹ tètè bá wa dá àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé ṣáájú, ẹ tètè bá wa dá padà kó tó di wípé ó ṣe bẹ́ẹ̀ ó gba bòmíràn yọ lágọ̀ọ́ ara àwa oníṣòwò. Ẹ wo, àgbáríjọ àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ wá gbọ́ o, ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ondo. Àní ó ti wáyé, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Wọ́n àná òde yìí ni wọ́n kéde rẹ̀ wípé Lucky Ayédàtiwa, adíje dupò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú APC, òun ló ṣe bẹ́ẹ̀ ló jáwé olúborí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní àná. Nígbà tí Lucky Ayédàtiwa yóò kọ́kọ́ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣùrùbò mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ tú yàyà wá ṣe kíni wá dìbò fún èmi Lucky Ayédàtiwa láti máa jẹ́ gómìnà yìí lọ síwájú àti lọ sí iwájú ní ìpínlẹ̀ Ondo. Nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ ló ti wá ṣe ìlérí pé ẹ wò ó, gbogbo àǹfààní, gbogbo mùdùnmúdùn tí ìjọba yìí kó dání ni àwọn yóò fi ta gbogbo àwọn ará ìlú ní ọrẹ. Kódà ó gbóríyìn fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé iṣẹ́ takuntakun ni ẹ ṣe. Bákan náà ó tún gbóríyìn fún àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, mi ò lè fọwọ́ ṣe bẹ́ẹ̀ rọ́ ẹ̀yin náà dànù sẹ́yìn, iṣẹ́ takuntakun lẹ ṣe láti rí pé ètò ìdìbò náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé mo dúpẹ́ gidigidi gan fún ìlànà ìwà rere tẹ́ là sílẹ̀ gẹ́gẹ́ bí adarí gidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá tún ṣe bẹ́ẹ̀, ó ní ẹ wò ó, àṣeyọrí yìí kì í ṣe tèmi Lucky Ayédàtiwa, ó wà fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo tó ti di olóògbé, ìyẹn gómìnà àná Rotimi Akeredolu. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lé lórí torí òun ló fi ipa yìí lélẹ̀ fún èmi láti tọ̀. Gẹ́gẹ́ bí Lucky Ayédàtiwa ti ṣe sọ di mímọ̀, ó wá ṣe bẹ́ẹ̀, ó wá nawọ́ sí gbogbo àwọn èèyàn tí àwọn jọ díje dupò níbi ètò ìdìbò náà wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká fi ti òṣèlú ṣe, ẹ má jẹ́ ká fi ti wípé èmi mo jáwé olúborí ṣe, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbárùkù tira wa, ká fi mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ondo lásìkò èmi Lucky Ayédàtiwa gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹ wo, Lucky Ayédàtiwa ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ààrẹ àná, ìyẹn ẹni tí ń ṣe Muhammadu Buhari, àwọn náà máa tún sọ̀rọ̀, àwọn náà dá sí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Àwọn sọ di mímọ̀ ní tiwọn wípé ẹ wo, àṣeyọrí yìí ló ti fi hàn wípé àwọn èèyàn wọ́n jẹ́ dòdò ẹgbẹ́ òṣèlú APC. Àṣeyọrí yìí ó tún fi hàn wípé ìṣèjọba àwarawa ó ti fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Buhari òun ló sọ eléyìí dímọ̀ tó kọ́kọ́ sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn olùdìbò wọ́n ti sọ̀rọ̀ sókè nípa bí wọ́n ṣe dìbò fún ẹni tí wọ́n fẹ́, àti pé wọ́n fi hàn wípé àwọn sì ní ìgbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ló sọ eléyìí láti ọwọ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Malam Garba Shehu. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń rí ẹsẹ̀ walẹ̀, kò sì sí nǹkan tó lè yí padà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni Buhari sọ sí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Kódà ó tún gbóríyìn fún iléeṣẹ́ ètò ìdìbò, àjọ elétò ìdìbò INEC àti àwọn Ètò ààbò wípé a fún ìgbìyànjú láti rí i pé ètò ìdìbò náà lọ ní ìrọwọ́rẹsẹ̀. Mo gbé fún yín tán, ọwọ́ méjì ní fún yín láti ọ̀dọ̀ èmi ààrẹ àná Muhammadu Buhari. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Ondo, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà ṣe bẹ́ẹ̀ o, wọ́n bu ẹnu àtẹ́ lu ètò ìdìbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò tó burú jù tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kọ́kọ́ lọ mú ti ìpínlẹ̀ Ondo, torí wọ́n ṣe ohun tí kò dùn mọ́ wa nínú. Oríṣiríṣi màdàrú jàǹdùkú ni wọ́n wò. Àwa sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé tó yìí o, àwa fúnra lára wa a ní ṣe kí ni, a kò ní gbà. Ibi tó bá ṣe ṣe ká gbedé náà la máa gbedé nípa ti èsì ètò ìdìbò tó jẹyọ láti ìpínlẹ̀ Ondo. Inú wa kò dùn sí, a kò fi ara mọ́ àbájáde èsì náà. Eléyìí ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ ní èsì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde Lucky Ayédatiwa gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò náà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ fẹ́ gba balance rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ mú lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ eléyìí o. Wọ́n ti sín wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ènìyàn tí wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa darapọ̀ mọ́ wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí ń ṣe olórí àwọn ẹ̀ṣọ́ ẹnubodè, ìyẹn immigration, ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, arábìnrin Martins Moye ló ti ṣàpèjúwe wípé ẹ wò ó, ó ti ń kan wá lóminú o, ariwo yẹn ti ń pọ̀ jù wípé àwọn èèyàn tí wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú láti wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ń pọ̀ jù. Kí ni ká ṣe sí eléyìí? Ẹni tí ń ṣe adarí fún iléeṣẹ́ àwọn tí ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi èròǹgbà rẹ̀ hàn níbi ìpàdé kan tí wọ́n pè ní ìpàdé ìlanilóyẹ̀ èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé òun ní àǹfààní lásìkò yìí láti fi sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ó ti ń pọ̀ jù, àwọn èèyàn tí wọ́n ń wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lọ́nà ẹ̀bùrú, ó yẹ kí wọ́n lọ gba ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà ní, torí wípé ọ̀nà yìí nìkan làwọn lè ṣe kíni, làwọn lè fi òǹtẹ̀ lò. Ṣùgbọ́n kí wọ́n máa gbọ́ ọ̀nà bòmíì wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ohun tó ń kọ àwọn lóminú, àti wípé ewu tó pọ̀ wà lábẹ́ wípé kéèyàn máa gbọ̀nà ẹ̀bùrú wọlé sí orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè mìíràn. Ewu ẹ̀mí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ewu òmìnira ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní arábìnrin yìí kalẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dá lórí wípé àwọn èèyàn tí wọ́n wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, lọ́nà tí kò bá òfin mu, wọ́n ti ń pọ̀ jù lásìkò yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kẹ́yìn náà lọ ṣe bẹ́ẹ̀ kí ẹ lọ mójútó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ eléyìí. Ìjà ló mà tuntun bẹ́ sílẹ̀ láàárín àwọn alágbára méjì ní ìpínlẹ̀ Ògùn. Ẹ sì mọ̀ wípé tẹ́rẹ̀ méjì bá ń jà, koríko bẹ́ẹ̀ ni yóò máa fi ara ko. Òun ni ìròyìn yẹn dálé láàárọ̀ yìí. Ìròyìn yẹn ló ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ṣe ìpalẹ̀mọ́ gbogbo ètò ìdìbò ìjọba ìbílẹ̀ 20 tí ó wáyé ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ipò kánsẹ́lọ̀ kánsẹ́lọ̀, bí wọ́n ṣe ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ wípé ẹ̀yin lẹ jáwé olúborí o, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò INEC ti ṣe kéde rẹ̀. Eléyìí ló wá mú kí ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ akọ̀wé.
Sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ti kọ́kọ́ fi ẹ̀sùn kan Ládi Adébútú wípé ẹ wò ó, Ládi Adébútú, igi wọ́rọ́kọ́ tí ń dáná ni o, wọ́n fẹ́ dabarú ètò ìdìbò náà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó kọjá yìí, ṣùgbọ́n Ọlọ́run ni kò fún wọn ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe igbákejì alága tó jáde ní apá ìlú Ìkẹ́nnẹ́ ní lórí kó yọ lọ́wọ́ ikú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn kan wọ́n gbìyànjú láti ṣe ikú pa, kódà wọ́n fún ní ìbọn lẹ́sẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àsìkò yìí kò gba, àsìkò náà kò gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n ti ń ṣe ìtọ́jú rẹ̀ ní ilé ìwòsàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọ̀rọ̀ yìí ló tún wá fi kan Adébútú pé Adébútú òun ló lọ kó àwọn ọlọ́pàá mọ̀pó lóríṣiríṣi wọlé láti ìpínlẹ̀ Èkó àti àwọn jàǹdùkú tọ́ọ̀gì, ó kó wọn wọlé sí ìlú Ìkẹ́nnẹ́ láti dàbàrú àwọn ètò ìdìbò náà, láti jí àpò ìdìbò láti jí lọ, ṣùgbọ́n Ọlọ́run kò fún wọn ṣe ní agbègbè ìlú Ìkẹ́nnẹ́. Nígbà tí ẹni tí ń ṣe agbẹnusọ fún Ládi Adébútú, Àfọlábí Ọ̀rẹ́kọ̀yà náà yóò dáhùn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kan ọ̀gá rẹ̀, ìyẹn Ládi Adébútú, nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Àìkú Sunday, ó ṣàpèjúwe ẹ̀sùn tí wọ́n fi kan Ládi Adébútú gẹ́gẹ́ bí irọ́ tó jìnnà sí òtítọ́ ni, aláìtí ìkú èdè ń parọ́ kàbìtìkàbìtì yìí lé ọ̀gá mi Ládi Adébútú lórí. Ó ní kẹtù wá gbọ́ o, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín wípé àwọn èèyàn kan wọ́n gbìyànjú láti pa ọmọ Ládi Adébútú níbi tó ti ń darí bọ̀ ní ilé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kó ẹ̀mí rẹ̀ yọ lọ́wọ́ àwọn ará bíyì. Ọ̀rẹ́kọ̀yà sọ di mímọ̀ sí iwájú wípé kódà àwọn ọlọ́pàá kan wọ́n tún ṣe ìkọlù sí ilé Ládi Adébútú nígbà wọ́n fẹ́ wá yẹnu yàrá rẹ̀, inú ilé rẹ̀ wò wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kó àwọn ìjà olóró, ó ti kó lura. Nígbà tí Ládi Adébútú yóò bí wọ́n léèrè wípé ṣé ẹ ní ìwé tẹ́ lè wá fi yẹ ilé mi wò, ló bá di wò mí wò ẹ́ bí wọ́n ṣe kúrò nílé yìí o. Gbogbo ẹ̀ pátápátá Ọ̀rẹ́kọ̀yà ó sọ di mímọ̀ wípé ẹ̀rọ irọ́ ni o, àwa kọ́ ni a ṣe agbátẹrù àwọn nǹkan tí ó fẹ́ dabarú ètò ìdìbò lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé o, irọ́ ni wọ́n pa mọ́ wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ láti ìpínlẹ̀ Ògùn látàrí àbájáde èsì ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ògùn ti ìjọba ìbílẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí tí mo fi láǹfààní láti punch ẹ̀ síta fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di inú ìwé ìròyìn The Nation. Kódà ìròyìn tí mo fẹ́ kà yìí, ìwé ìròyìn Punch àwọn náà tún gbèsè ní pé a kò gbọdọ̀ kárí láàsì, a kò gbọdọ̀ gbẹ̀yìn lórí ìròyìn yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ológun tí a mọ̀ sí Division 6 Nigeria Army ti ẹ̀ka ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà o nípa ti bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń jí epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jí wà lọ́nà àìtọ́ ní apá ẹkùn Niger Delta ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn àmì yìí, ọmọ ológun yìí ni wọ́n ṣe àṣeyọrí yìí lásìkò tí wọ́n ṣe ìwọ́de wọn láàrin ọjọ́ 11 sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún tí a wà yìí, pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ elétò ààbò mìíràn ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ṣèkọlù sáwọn ará bí o, a sì rí ọwọ́ tó wọn. Ẹ wò ó, kódà ọkọ̀ ojú omi tó lọ bíi 47, 47 bóòtù, àwọn ni àwọn rí ọwọ́ tó láti ọ̀dọ̀ àwọn ará bíi. Jálá epo 95,000 litres ni àwọn tún rí gbà lọ́wọ́ àwọn ará bíi tó jẹ́ pé wọ́n ti jí kó pamọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí àwọn ọmọ ológun náà wá fi ránṣẹ́, wọ́n ní ẹ wò ó, eléyìí gangan ni àṣeyọrí wa gẹ́gẹ́ bí a ti ń babọ̀ ní ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, kódà wọ́n tún gbóríyìn fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí Rí àwọn ará bíi mú wípé a èyí tẹ jí epo orílẹ̀-èdè Nàìjíríà, ó tó gẹ́, ẹ wá lọ ṣe bẹ́ẹ̀, ẹ wá lọ lò tó kù ní ọ̀dọ̀ wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló dá lórí bí wọ́n ṣe ṣe àṣeyọrí, bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn ará bíi yìí, wípé àwọn gangan ni wọ́n jí epo orílẹ̀-èdè Nàìjíríà wà tí wọ́n jẹ́ ká gbádùn ohun tí a ní lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ o tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa tí bí wọ́n ṣe rí ọwọ́ tó àwọn tí wọ́n lọ jí epo orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́nà àìtọ́. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run àlàyé kan, ẹni tí ó fi ọ̀rọ̀ kan léde tí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run ìjọ Àgùdà Anglican Communion, Henry Ndukuba, àwọn ni wọ́n ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday nígbà tí wọ́n ṣe àpèjúwe wípé ọ̀nà tí àwọn èèyàn fi ń gbà jí owó orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ohun tó jẹ́ tiwa, ọ̀nà yìí kò dára tó. Òun gan-an ló ti bu omi rin ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ò ṣe lè kápá àwọn ará bí yìí tí wọ́n ń lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ìṣòro kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọmi inú lé lórí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé àjọ̀dún ilé ìjọsìn wọn tí wọ́n ṣe ní ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ni primate yìí ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ bá jẹ́ ká sọ nǹkan méjì tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ìṣẹ́ àti òṣì, poverty àti corruption tó fi ẹsẹ̀ walẹ̀ ní àárín àwọn olórí kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà rìn lọ sí iwájú. Ó ní ká tẹ̀ fìyẹn lẹ̀, àmọ́ pé ètò ààbò ń ṣe tiẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n èyí tó ga ju ìṣòro ètò ààbò òun ni ìwà àjẹbánu àti ìṣẹ́ àti òṣì yìí tí ó ń bá àwọn mẹ̀kúnnù fínra. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ sí iwájú. Ó ní tí ìjọba orílẹ̀-èdè yìí àti àwọn aráàlú tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti àwọn aráabí yìí, láti finá mọ́ wọn pé òun tẹ̀ ń ṣe yìí sẹ́ kò dáa, ọ̀nà àbáyọ á dé fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀, àti wípé àlàáfíà, ìṣọ̀kan ló lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú. Ẹ wò ó, primate yìí, àlùfáà Ọlọ́run yìí, Ndukuba, ó sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti ọ̀nà àbáyọ tí a lè ké pe Ọlọ́run sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò, tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, jẹ́ káwa náà ṣe tiwa. Ìwà àjẹbánu ní ọ̀kan ìṣòro tó ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nínú ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí mo ti mú wá fún yín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, kẹtù wá fi eléyìí kẹtù fi ṣe àríkọ́gbọ́n gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Kebbi, wọ́n mà ti sọ̀rọ̀ kan wípé ẹ wá, ẹ̀yin ọmọ onílùú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ẹ̀yin náà wá gbọ́ o, ọ̀rọ̀ tẹ́ gbọ́ láti ìgbà ìwáṣẹ̀, èní gangan ni ẹ máa gbọ́. Ìjọba ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri nígbà tí wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ náà wípé àwọn gangan ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn tí wọ́n lọ ń wa èkùsà ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ láti ọwọ́ ẹni tí ń ṣe alábòjútó tí ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì àti ìdàgbàsókè rẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, Alhaji Aliru Aliyu Wasagu, òun ló fi eléyìí léde lọ́jọ́ Àìkú Sunday nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kebbi wípé ẹ wò ó, wọ́n ti gbé sí etí ìgbọ́ òun wípé wọ́n ti ń fi ọ̀rọ̀ kan kọ́ ìjọba ìpínlẹ̀ Kebbi lọ́rùn wípé àwọn ni wọ́n ṣe agbódegbà fún àwọn èèyàn tí wọ́n ń wa èkùsà ìpínlẹ̀ yìí lọ́nà àìtọ́. Ó wá sọ dímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, ìròyìn tó jìnnà sí òtítọ́ ni, wípé àtìgbà tí àwọn ti ń gbọ́ sí ìròyìn yìí làwọn ti mọ̀ wípé wọ́n fẹ́ fi ṣe àwọn èèyàn lọ́nà ní nípa ti Ìṣèjọba òde yìí àti ìgbìyànjú wọn láti rí pé àwọn ti rúfẹ́ ìwà náà bọlẹ̀ ní ìpínlẹ̀ Kebbi. Ó wá sọ di mímọ̀ sí iwájú fún gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kan wípé ẹ wò ó, ẹ kọ etí ikún sí o, ẹ má dá wọn lóhùn, ẹ gbójú, ẹ jẹ́ kí wọ́n gé yín létí lọ tí wọ́n bá ti fi ìròyìn ẹléde kẹ̀ṣe bí àṣàkẹ́. Gẹ́gẹ́ bí alábòjútó yìí ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé láéláé, báwo làwọn ṣe máa fi ọwọ́ ara wọn ṣe ra wọn ní ìpínlẹ̀ Kebbi, ohun tó àwọn mọ̀ wípé yóò jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ náà, báwo làwọn yóò ṣe máa ṣe kí ni máa tún máa fi ọwọ́ ara wọn ṣe. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ìròyìn tí kò ní ìtumọ̀ òun ni àwọn èèyàn kan gbé kiri, wípé ìjọba ìpínlẹ̀ ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn èèyàn tí ń wá ìkùsà ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí Olúbàdàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi léde fún ẹnìkan tó jẹ́ olórí ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ yẹn ṣe kàbìtì, ọ̀rọ̀ yẹn tóbi, ó ṣe bẹ́ẹ̀ ó dùn gbọ́ létí, ó lè ṣeé ṣe kó wúwo lọ́wọ́ tó bá jẹ́ pé a lè gbé ọ̀rọ̀ dání ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ni màá ṣe bẹ́ẹ̀ ni màá dá dọ̀bálẹ̀ tí màá sì ṣe bẹ́ẹ̀ màá mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá wá dé ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dọ̀ yín ni mò ń bọ̀. Ìròyìn mẹ́ta ló wà nílẹ̀ fún yín, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó kù ó kù nìbọn ró la fẹ́ fi ṣe láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti gbọ́ bí mo ṣe ń mú wá fún yín lẹ́sọ̀lẹ́sọ̀ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ bí ọba aládé yìí ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe sọ̀rọ̀ tí ó ṣe pàtàkì sí ẹnìkan tó jẹ́ olórí ìlú láti apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Akínlóyè Owólabí Ọlákùlẹ́hìn ni ó ti rọ Sultan ti ilẹ̀ Sokoto, Alhaji Muhammad Sa'ad Abubakar, láti tẹ̀síwájú nípa ti ìwà rẹ̀ láti máa kó ipa ribiribi nípa ti ṣíṣe ìdàgbàsókè fún ọ̀rọ̀ ẹ̀sìn àti fífi àyè gba ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlákùlẹ́hìn ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí lọ́jọ́ àìkú Sunday nígbà tí Sultan ti ìlú Sokoto tí wọ́n ṣe ẹ̀lẹ́ńbẹ̀yẹn sí ààfin rẹ̀ tó wà ní Òkè Àrẹ̀mọ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ hàn fún Sultan ti ìlú Sokoto yìí wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ti ń ṣe bọ̀, ẹ má tẹsẹ̀ dúró, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwọ́ wájú nípa ti ipa tí ẹ̀ ń kó láti rí pé ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà àti àwọn nǹkan tí ò ní mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà kò wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Sultan ti ìlú Sokoto òun ló ti kọ́kọ́ sọ ọ́ ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí ìlú Ìbàdàn ní àná òde yìí. Níbẹ̀ ló ti kọ́kọ́ sọ di mímọ̀ fún Olúbàdàn pé bàbá kẹpẹ́ lókè pẹ́ o, kẹpẹ́ lórí àléfà ọba yìí, ìrùkẹ̀rẹ̀ adókíní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún ọba yìí, ó ní ẹ wò ó, èmi gan mi kì í ṣe àjèjì mọ́ ní ìlú Ìbàdàn. Èmi náà mọ̀ wípé mo ní àwọn èèyàn ńláńlá, mo ní àwọn èèyàn tí ó kù díẹ̀ káàtó fún, mo ní àwọn èèyàn tí wọ́n wá lápá ọ̀dọ̀ tèmi tí wọ́n fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn. Èmi náà ò ní sọ wípé kí ìlú Ìbàdàn má tẹ̀síwájú. Èmi náà ò dẹ̀ ní fi ààyè gba ìjà ẹ̀sìn àbí ẹlẹ́yàmẹ̀yà kó máa wáyé ní ilẹ̀ Yorùbá. Eléyìí ni Sa'ad Abubakar fi dá Ọlákùlẹ́hìn lóhùn, ìyẹn ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn, lásìkò táwọn méjèèjì jọ ṣe ìpàdé pọ̀ ní ìlú Ìbàdàn ní àná òde yìí. Ẹ wò ó, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ ti gbọ́ bí ọba Ọlákùlẹ́hìn ṣe sọ ọ́. Ní àwọn rọ Sultan ti ìlú Sokoto Sa'ad Abubakar wípé bàbá, ẹ kópa ribiribi nípa ti fífi àyè gba ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sì má bá wọn bu omi rin ìjà ẹlẹ́yàmẹ̀yà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kò tí ì tán síbẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yà ẹ tún súnmọ́ bí kẹtù wá gbọ́ eléyìí o. Torí ọmọ Yorùbá kan ní àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi ọ̀rọ̀ ránṣẹ́ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Ọbásanjọ́ ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá, Kọ́lá Ọmọlólú ni ó ti ṣe àpèjúwe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ẹni tó kàn ń sọ̀rọ̀ láti jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ wípé ó ṣì wà lókè erùpẹ̀ ni. Ó ń sọ̀rọ̀ láti máa kojú àwọn èèyàn mọ́ra ní. Kí ló mú ọ̀rọ̀ eléyìí wá? Bí ẹ kò bá gbàgbé ní pé nǹkan bí ọ̀sẹ̀ tí ó kọjá ní Ọbásanjọ́ ló ṣe àpèjúwe Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí bàbá go slow, níṣe ló ń slow slow slow. Eléyìí ló mú ọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, bàbá, ẹ̀yin tẹ́ jẹ́ ààrẹ àná, ó dùn yín ni wípé ohun tí ẹ kò lè ṣe òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe kíni, ló ti ń ṣe jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí. Nígbà tí wọ́n máa fi ọ̀rọ̀ náà léde, ó ní ohun tí ẹ fi ọdún 8 ṣe láàrin ọdún mélòó, láàrin oṣù péréte àbí ọdún kan tí ẹni yìí ti dórí àlééfà ló ti ń ṣe ohun tí ó ṣe kíni, tí ó ní ìtumọ̀. Ọbásanjọ́ ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ń bá wí lásìkò yìí. Wọ́n ní tá a bá tẹ̀ máa gbóríyìn fún ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá tí kò tí ì bójú wa jẹ́ ní ipò ààrẹ, Tinubu ni, torí wípé ó ti ń kópa tó ní ìtumọ̀ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní àná. Wọ́n ní Ọbásanjọ́, bàbá, ẹ yé sọrúfẹ́ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lásìkò yìí, ẹ yé sọ mọ́ o, torí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, òun rí i pé ẹ fi ń fa ojú àwọn èèyàn mọ́ra sọ́dọ̀ yín ni, kò sì lè ṣe àǹfààní fún yín. Ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ Yorùbá yìí, òun gangan ni o, òun ló ń ṣe ohun tí ẹ̀yin kò lè ṣe nígbà tí ẹ̀ ń wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lásìkò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re nítorí ọmọ Yorùbá kan ṣoṣo, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ ṣàkàṣàkà, wọ́n fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀ jù. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ gba balance ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ máa mú wá sílẹ̀ díẹ̀díẹ̀ fún yín. Eléyìí ó tún ṣẹlẹ̀ o, ó tún lágbára púpọ̀. Èmi ò ríru eléyìí rí o, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Wọ́n ní dókítà àti àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pòórá nípa ti nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ìwòsàn náà. Wọ́n ní àwọn ará agbègbè Ṣakí ní ìjọba ìbílẹ̀ Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti wà ní ìbẹ̀rùbojo báyìí pé.
Irú kí leléyìí èyí tó ń ṣẹlẹ̀ lásìkò yìí? Wọ́n ní ilé ìwòsàn kan tó wà ní Òkè Súnà ni ó ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ látàrí bí ikú ṣe wọlé tọ̀ àwọn dókítà àti nọ́ọ̀sì ibẹ̀ lọ, tó sì pa wọ́n láàrin wákàtí mélòó, wákàtí 72 lókè erùpẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wò ó, nọ́ọ̀sì kan olùtọ́jú aláìsàn ló ṣẹ̀ṣẹ̀ jáde kúrò láyé ní ọjọ́ 3 sẹ́yìn. Nígbà tó máa fi kọjá báyìí, àtúgbọ́ pé dókítà àti àwọn nọ́ọ̀sì méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra ní àárín ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí. Eléyìí ló wá fa ìbẹ̀rùbojo pé irú kí ni eléyìí tó ń ṣẹlẹ̀ lásìkò yìí? Àbí a máa sọ wípé wọ́n lọ tọ́jú aláìsàn tó ti kó àrùn kan tí ń ṣekú pa wọ́n ni? A sì ní àkọsílẹ̀ kankan, a kò gbọ́ sí àkọsílẹ̀ kankan wípé aláìsàn kan kú ní ilé ìwòsàn náà. Ó ṣe wá jẹ́ àwọn olùtọ́jú aláìsàn tó fi mọ́ dókítà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń jáde kúrò láyé ní ilé ìwòsàn náà. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà pé a jẹ́ ká mọ̀ kúlẹ̀kúlẹ̀ kí ló ń fà á tí àwọn ará bí yìí tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń jáde kúrò láyé. Àwọn gangan ló yẹ kó máa gbẹ̀mí ènìyàn là, kí ló wá dé tó jẹ́ pé ẹ̀mí tí wọ́n gangan ni wọ́n wá mú lọ lásìkò yìí? Eléyìí ló jẹ́ kí gbogbo ẹ̀ máa kọ àwọn ọmọ nílùú lóminú látàrí bí wọ́n ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà wípé dókítà àti òṣìṣẹ́ ilé ìwòsàn kan tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì ni wọ́n ti jáde kúrò láyé. Gbogbo eléyìí ni wọ́n fi léde nínú ìròyìn èyí tó jẹyọ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló wáyé ní yàjóyàjó kí n máa fi èyí ṣe lọ ní àárọ̀ òní. Ògbóǹtarìgì ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà ní ìpínlẹ̀ Rivers o. Wọ́n ní ó ti pẹ́ tí wọ́n ti ń wa ògbóǹtarìgì ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àti ajínigbé Gàbáránì Bùnmé, òun ni orúkọ rẹ̀ tí orúkọ ìnagijẹ rẹ̀ sì jẹ́ Bẹ̀lẹ́lẹ̀. Òun ni wọ́n sọ ọ́ di mọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ọwọ́ mà ti tó ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers. Òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ àìkú Sunday wípé ọjọ́ ti pẹ́ o tí àwọn ti ń jẹ ọdẹ arákùnrin yìí àti ikọ̀ rẹ̀. Kódà ó lọ́wọ́ sí àwọn ìwà ìdàlúrú tó jẹ́ wípé ó burú jọjọ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní lára àwọn tí àwọn rí gbà padà lọ́wọ́ ará bí yìí òun ní ìbọn àti àwọn nǹkan ńláńlá bí èròjà ogun ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn ará bí yìí àti ẹni tí ń ṣe ọ̀gá wọn Pẹ̀lẹ́lẹ̀ Ìrìngè Kókò. Ó wá fi dá gbogbo àwọn ọmọ onílùú lójú pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ, a sì ń ṣe ìgbìyànjú láti rí ọwọ́ tó àwọn ọmọ ẹgbẹ́ Pẹ̀lẹ́lẹ̀ yìí tí wọ́n ti júbà ewúro láti rí pé àfimú wọn kàtà òfin. Ọwọ́ rọ àwọn ará ìlú láti ṣe kíni, láti lọ fọkànbalẹ̀ lórí ètò ààbò wọn wípé àwa iléeṣẹ́ ọlọ́pàá á rí pé ààbò dájú lórí ẹ̀mí yín àti dúkìá yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ẹ ti wá wò ó, ẹ̀ ń wo ẹ̀gbẹ́ mi pé ẹ̀ ń wo ọ̀tún wò sí wípé ta ni alálàyé mi láàárọ̀ yìí? Ẹ̀yin gangan ni alálàyé mi láàárọ̀ yìí. Ìròyìn wo gan lẹ́fẹ́ bá mi dá sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀? Ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa dá sí i. Ṣé ọ̀rọ̀ tí ọba Olúbàdàn tí wọ́n sọ yìí Ọlákùnlẹ́yìn, ṣọ̀rọ̀ náà ó tọ́ sí wọn lẹ́nu? Ṣọ̀rọ̀ náà ó ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi gba Sultan ti ìlú Sokoto lámọ̀ràn nípa ti àwọn ìwà kan? Ṣé ọ̀rọ̀ náà ṣó ṣe rẹ́gí, ṣó bá yín lára mu? Ẹ bá wa dá sí i lábẹ́ comment section. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká tún wá kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú torí Tinubu, torí ọmọ Yorùbá kan ṣoṣo ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n fi fi ọ̀rọ̀ kàbìtìkàbìtì ránṣẹ́ sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Yorùbá bọ̀, wọ́n ní àgbà kí ń wà lọ́jà torí ọmọ tuntun wọ́, òun ni wọ́n máa ń sọ. Irú kí wá leléyìí báyìí? Ẹ wò ó, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣé ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí tí wọ́n sọ sí Tinubu ṣó tẹ́ yín lọ́rùn? Ṣé àbí wọn tó sọ dáadáa ni? Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ kí wọ́n sọ dáadáa, bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ kó sọ gẹ́lẹ́, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa náà fi àǹfààní láti ọ̀dọ̀ wa ká fi kà á lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wo, ètò ìdìbò wáyé ní ìpínlẹ̀ Ondo, ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ló ṣe bẹ́ẹ̀ ló kó gbogbo ẹ̀ lọ pátápátá. Ipò kánsẹ́lọ̀, ipò chairman local government, wọ́n ní àwọn ló kó gbogbo ẹ̀ lọ. Ṣé Ejò kò lọ́wọ́ nínú nípa ti ètò ìdìbò yẹn? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Bó ṣe wáyé ní ìpínlẹ̀ Ondo náà, Lucky Ayédàtiwa ni wọ́n kéde rẹ̀ pé gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Kí lẹ̀yin rò wípé ó yẹ kí wọ́n tún ṣe ní ọjọ́ tí à ń wí yìí tí wọn kò ṣe? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa láti ìpínlẹ̀ Ondo, tẹ́lẹ̀ mọ̀ pé kópa níbi ètò ìdìbò náà, ó yá, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Wọ́n ní ìṣíwò ìwòwò ohun tí a bá jìjọ wò, gígùn ló ṣe kí ni, gígùn ni ó máa ń gún. Fún ti ìgbà mìíràn tá tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, ẹ bá wa pín káríkárí o, kó lè dé gbogbo ibi tó yẹ kí ó dé. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní títí di ìgbà mìíràn. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.